Àwọn adigunjalè yìí ti jẹ́wọ́, irin àti àpólà igi la máa ń là mọ́ orí ẹni tá a bá fẹ́ẹ́ jí ọ̀kadà ẹ̀ gbé lọ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Niger ti mú àwọn géńdé mẹ́ta kan tí wọ́n fẹ̀sùn jíjà ọ̀kadà gbà kàn. Wọ́n ń ran àwọn ọlọ́pàá yìí lọ́wọ́ láti lè rí gbogbo àwọn ẹni tí wọ́n ń ta àwọn ọ̀kadà tí wọ́n bá jí gbé náà fún. Àwọn mẹ́ta ọ̀hún ni Alhaji Dan Asabe, ẹni táwọn èèyàn mọ̀ sí Gindo, ẹni 50 ọdún tó ń gbé ní Bídà, Ọ̀gbẹ́ni Muhammadu Adamu tó ń gbé ní Lẹ́mu, àti Ọ̀gbẹ́ni Tanko Yusuf, ẹni 40 ọdún tóun náà ń gbé lójúnà márosẹ̀ Gidanmai nílùú Bídà. Aláròye gbọ́ pé ó ti ṣe díẹ̀ báyìí táwọn ọ̀daràn mẹ́ta ọ̀hún ti máa ń lọ káàkiri ìgbèríko tí wọ́n á sì fipá gba ọ̀kadà lọ́wọ́ àwọn tó ní. Ẹgbẹ̀rún náírà lọ́nà 50 sí 60 ni wọ́n láwọn máa ń tà á fáwọn tó bá fẹ́ rà á lọ́wọ́ àwọn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Niger, DSP Abiodun Wasiu, tó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lásìkò tó ń fojú àwọn oníṣẹ́ ibi ọ̀hún han àwọn oníròyìn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2023 yìí, sọ pé àwọn aráàlú kan tí wọ́n mọ̀ nípa iṣẹ́ láabi táwọn èèyàn ọ̀hún ń ṣe láàrin ìlú ni wọ́n wá fọ̀rọ̀ ọ̀hún tó àwọn létí, táwọn sì tara ṣàṣà lọ́ọ́ fọwọ́ òfin mú mẹ́ta lára wọn nígbà tí ẹnì kẹrin wọn sá lọ, ṣùgbọ́n tí ìdánilójú wà pé ọwọ́ máa tó tẹ̀ láìpẹ́ yìí. Alūkkóró ní fúnra wọn ni wọ́n jẹ́wọ́ o, gbogbo bí wọ́n ṣe ti ń já ọ̀kadà gbà tí wọ́n ń ja àwọn aráàlú lólè pátá ni wọ́n ti sọ fún wa. Wọ́n ní irin àti àpólà igi làwọn máa ń là mọ́ orí ẹni táwọn bá fẹ́ jí ọ̀kadà ẹ̀ gbé, táwọn á sì lọ tà á dànù lówó pọ́ọ́kú fáwọn aráàlú tí kò mọ̀ pé ọjà olè làwọn wá tà fún wọn. Kódà wọ́n ní ọ̀kadà ẹni táwọn bá padànù lówó ẹ̀ máa ń gbówó lórí ju ti ẹni táwọn bá ṣe léṣe lọ, nítorí pé kò sẹ́ni tó máa wá béèrè ọ̀kadà náà mọ́, ṣùgbọ́n ẹni tó bá farapá sì lè lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá pé kí wọ́n bóun wá ọ̀kadà òun jáde. Nínú ọ̀rọ̀ Muhammad tí í ṣe ọ̀kan lára àwọn ọ̀daràn ọ̀hún ló ti sọ pé òun pẹ̀lú Basulube táwọn ọlọ́pàá ń wá báyìí làwọn máa ń lọ jí ọ̀kadà gbà, táwọn á sì lọ tà á fún Alhaji Dan Asabe, ìyẹn Gindo, lówó pọ́ọ́kú. Alūkkóró ní Àdàmú yìí ló mú àwọn lọ sọ́dọ̀ Gindo nílùú Bídà, táwọn sì fọwọ́ òfin mú un pé ó ń rajà olè láàrin ìlú. Alūkkóró wa ní ìwádìí táwọn ṣe ló fi hàn gbangba pé ẹlẹ́wọ̀n paraku ni Gindo yìí tẹ́lẹ̀, àti pé láìpẹ́ yìí ló ṣẹ̀ṣẹ̀ jáde lọ́gbà ẹ̀wọ̀n kan tó wà lẹ́yìn tó ti lo ọdún 3.5 níbẹ̀. Oṣù kẹta ọdún yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ jù ú sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n tó wà. Kàkà kó jáwọ́ nínú gbogbo ìwà pálapàla tó ń hù, èyí tó gbé e débẹ̀ ṣe ló túbọ̀ tẹra mọ́ ọn. Níparí ọ̀rọ̀ rẹ̀, Abíọ́dún ní àwọn máa tó fojú gbogbo wọn balẹ̀ ẹjọ́ lẹ́yìn táwọn bá ti rí ẹnì kẹrin wọn mú. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.